Assurance lẹ̀. Davido náà fún ṣé o máa l'assurance. Ẹ dákun, jágbára sòdodo ọ̀rẹ́ mi ò lówó kankan lọ́wọ́. Àṣírí mi bò bí mo ṣe wáyé ni. Ah, èmi lọ́ọ́ gbàjọ àjọ mọ̀ọ́dá sódò owó mọ̀ ń dájọ́ ni. Ìwọ rí Tinubu kọ́ dájọ́ rí. Gbọ́ ìgbọ́n wágáàdì mọ́tẹ́júmọ́ lé mọ́.
Kí wọ́n ṣẹlẹ́yà.
O ò lè ṣẹlẹ́yà.
Kí n ṣẹ̀sìn.
O ò lè ṣẹ̀sìn.
Kẹ́yìn máa gbé ṣátà, kẹ́yìn máa gbé tọ́ọ̀nù, kẹ́mi jókòó kí n máa wòran.
Gbogbo tí bá ti ń jáde, àjọ máa já mọ́ra wa lọ́wọ́. Níjọ́ búrẹ́dì bá wa, àjọ já. Níjọ́ ọ̀ṣun bá wa, àjọ pín. Ó sì máa rí nǹkan wọn lọ lé.
Gbogbo tó sọ lè work. Tí n bá ti rí mo kàn mú kó n bilé ní ìmọ̀ràn òwò létí. Yes, ẹ tẹ́bí ń pọ̀ gbọ́ kìlọ̀ náà. Òun àwọn òun wá sùn fẹ́ tẹ́bí ń pa.
Kò sí nǹkan kan lára mi mo sì wà yìí.
Ẹ wọlé kó mọ́ fún mi.
Mi lówó lọ́wọ́.
Bùráìsì fún mi.
Ṣé tútù?
Ìbáàdì gbígbé. Wo bí o.
Tó wá pé tútù ni, kò sí wàhálà.
Fọbẹ̀ sí o.
Mi lọ́bẹ̀ lé o.
Òróró ńkọ́?
Òróró ń bẹ.
Ata ńkọ́?
Kò sáta.
Bá fa àlùbọ́sà sí. Ṣé kọ̀ǹkọ̀ṣọ́ ni màá ṣe báyìí?
Àbọ̀sí ìléwé wà. Àbọ̀sí ìléwé wà.
Ẹ ó bá ọ̀rẹ́ fòróró sí.
Bẹ́ẹ̀ dábàá fọ́rọ̀ òróró.